الله أكبر. ربنا ولا
الله أكبر.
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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا وللآخرة خير وأبقى. إن هذا لفي صحف الأولى صحف إبراهيم وموسى. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
الله أكبر. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 Kò sígbà kankan tá a bá parí ìjọsìn tó ń jẹ́ ti ààwẹ̀ gbígbà, tá a bá kí ìdì báyìí, hajj ló tẹ̀lé, iléyá ló tẹ̀lé. Ọba tó fún wa nílé yìí ṣe, ọlọ́mọṣà fún wa níyẹn náà ṣe. Ọlọ́lá ilaha illallah, ọlá tóbi Ọlọ́run. Amọ̀dú wáwá kò wá ń yú mọ́dún àwọn aṣíkàrù. Adúpẹ́ fọlọ́run, òun lẹni tó tọ́ sí láti máa dúpẹ́ fún, òun lẹni tó tọ́ sí láti máa yàn án yìn lẹ́nìí. A sì jẹ́rìí pé ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah, ó nìkan ṣo lọ́lọ́run, kò sẹ́lòmí lẹ́yìn ẹ̀ tí ń jọ́ lọ́hun. Ìjẹ́rìí yìí yóò máa jẹ́ oore mọ́ńkọ́ làháwà mọ́lá bí mọ̀kìtọ́dọ́ ha, yóò máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ fẹ́ni tó bá sọ ọ́ lẹ́nu tó ṣiṣẹ́ tọ̀ ọ́ lẹ́yìn ní ọjọ́ yámọ̀ fásilẹ̀ àkìbárù, ọjọ́ ìbẹ̀rù ńlá, ọjọ́ ìbẹ̀rù ńlá, ọjọ́ ìbẹ̀rù ńlá, òun ọjọ́ kìyámọ̀, ọjọ́ tèmi pẹ̀lú rẹ tá a dìde nínú lẹ̀ nínú yẹ̀pẹ̀, ọjọ́ tá a jáde nínú lẹ̀ bá a ti máa ń yọ iṣu nínú ebè, ọjọ́ tí wọ́n tá a jáde nínú lẹ̀ bí ìgbà tí wọ́n ń wú gàrí jáde nínú lẹ̀. Ọjọ́ náà ni ọjọ́ ìbànújẹ́ tó tóbi jù. Ìjẹ́rìí la ilaha illallah Muhammadu Rasulullah òun ni ó gbà wá níjọ́ náà. Ọlọ́run já pẹ̀lẹ́ ní tí ó gbà á lẹ̀, torí pé níjọ́ náà owó ò ní wúlò, kò tí ẹ̀ ní sí ni, kò ní sọ́mọ, erékàlùkù ni ó wà lára rẹ̀. Ọmọ olómìnira pé òun ẹ̀dá, bàbá náà olómìnira pé òun ẹ̀dá. Ọlọ́mọṣà là wá níjọ́ náà. Wa ashhadu anna sayyidana wa nabiyyana Muhammadan abduhu wa rasuluhu. Mo tún jẹ́rìí pé dájúdájú bàbá wa lóríire, aṣáájú wa, ọ̀gá wa, ọ̀gá àgbà, aṣáájú àwọn olóríire, ọ̀gá àwọn olùpayà Ọlọ́run, ọ̀gá ẹni tí ń kírun, ẹni tó mọ̀rún kí jù, ẹni tó máa wẹ̀ gbà jù, ẹni tó máa jì ṣe jù, tó mìíràn léyà pa jù, tó mọ tẹ́síbíù ṣe jù, tásàlátù tọ́ sí, tàdúrà tọ́ sí, commander in chief gbogbo mùsùlùmí àgbáyé tá à ń pè ní Muhammad. Mo jẹ́rìí pé ẹrúsìn Ọlọ́run ọba ní í ṣe, mo jẹ́rìí pé òjíṣẹ́ rẹ̀ ni, ó sì jíṣẹ́ pé iṣẹ́ náà pé kò jàǹbá àmọ́ náà. Ọlọ́run bá ṣe ìká àti ìgẹ̀ fún, bá a káwọn ẹbí ẹ̀, bá a káwọn fámìlì rẹ̀, kíkẹ́ náà máa lọ bẹ́ẹ̀ títí di ọjọ́ gbèǹde. Mo bẹ̀ lọ́hùn kọ́lọ́hún já nípìn tiwa ń bẹ̀. Wasalim tẹsimọ́n kẹsíra, Ọlọ́run bá ṣe ìkẹ́ náà tó pọ̀ kó bá ṣe fún Ànábì wa Muhammad. Alhamdulilayi, ayu anos, mo pè yín ènìyàn, takula ta'ala washkuru ala ma manna bihi alaykum min ikmali shahr siyam. Ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Ọlọ́run ọba tí ẹ̀mí wa ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ dúpẹ́ fún lórí pé ó ṣe nírọ̀rùn fún wa láti gbà wọ ọdún yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló lálàáfíà láti gbà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ náà kò sí láyé, ò jẹ́ kó gbà ń bẹ̀. Tẹ́ pé tó bá ń bẹ láyé yóò gbà, kódà yóò gbà tó dájú tiwa lọ, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí wọ́n máa wà láyé. Ọlọ́run kó fọ̀run kẹ́rù gbogbo wọn bẹ́ẹ̀. Àwa tá a wá gbà, ẹ jẹ́ á dúpẹ́ fọlọ́run, ẹ jẹ́ á dúpẹ́ fún. Wàásì àlù an yatakabala minkum ma qadamtuhu fi mina siyami wal qiyam. Kò tí ì sáyọ̀, ẹ máa bẹ́ẹ̀ pé iṣẹ́ tẹ́ ẹ ṣe kó gbà á, ẹ máa bẹ́ẹ̀ pé àwẹ̀ tá a gbà kó gbà á lẹ́sìn, ẹ máa bẹ́ẹ̀ pé kìámù lélì tá a ṣe kó gbà á lẹ́sìn, ẹ máa bẹ́ẹ̀ pé tàjúdù tá a ṣe, tàràwìù tá a ṣe kó gbà á lẹ́sìn, tàtàwà tá a ṣe kó gbà á lẹ́sìn, sàárà tá a ṣe kó gbà á lẹ́sìn, àwa tá a yọ sàkálù fitiri kó gbà á lẹ́sìn, àwa tá a yọ sàkáàtì owó wa kó gbà á lẹ́sìn. Ọlọ́lá ìlà ìlọ́lá wọ́n fúlà kún mọ́ asàlámì kún fi ìmìnà tẹ̀síìrì wa àwòjìrà. Ẹ wá bẹ́ẹ̀ àwọn àbújá ń jẹkù tó ń bẹ nú iṣẹ́ tá a ṣe yìí kó jọ kó mójú kúrò fún wa. Mísẹ́ẹ̀kì tá a ṣe nú àwẹ̀ wa kó mójú kúrò fún wa. Èyí tá a ṣe nú tàràwì wa kó mójú kúrò fún wa. Èyí tá a ṣe nú àwọn sọ̀dọ̀ká tá a ṣe kó mójú kúrò fún wa. Kó jọ kó gbà á lẹ́sìn, torí pé tó bá kọ̀ tí ò bá gbà kò sẹ́ni tá a gbé fún, kò kún sẹ́ni tó ràn wá, òun ló ràn wá. Ẹni tó ràn ní iṣẹ́ àlè kí i káàbọ̀.
Ẹni tí ò bá rán ni pé ká gbà àwẹ̀ kò lè fún wa ní ládàá. Ọlọ́run ló fún wa láwẹ̀ pé ká gbà á, àti gbà á, Ọlọ́run kò gbà á lẹ́sìn. Ọlọ́lá ilaha illallah wàhálà mọ́ asa yamu eid. Èní ọjọ́ yídì ni ọjọ́ ọdún lè ní yafrau fíìlì muminun. Gbogbo mùní pátá nínú ẹ̀ ń dùn lágbàáyé. Bímọ mọ́nà láwù bí àléhìn ní kìmọ̀ ìṣá síyámi wá kìyàmí. Nípa pé Ọlọ́run ta wá lọ́rẹ, oníkàràwẹ̀ yìí gbà, oníkárí tàràwíù ṣe, gbogbo àwọn tá a ṣe ń bẹ̀ oníkárí ṣe, gbogbo àwọn tá a kí tàràwíù tá a lo kùránì, Ọlọ́run kó gbà á lẹ́sìn. Gbogbo àwọn tá a lo àyà kọ̀ọ̀kan, Ọlọ́run kó gbà á lẹ́sìn. Ní ọdún tó ń bọ̀, Ọlọ́run jẹ́ a lè tẹ̀síwájú. Pàtàkì ní mímí sinami fàdọ́, Ọlọ́run kó jọ kó rọ̀ wá lọ́rọ̀. Adúpẹ́ fún tó rọ̀ wá lọ́rọ̀ láti ṣe àwọn iṣẹ́ ládàá, Ọlọ́run jẹ́ àrẹ́sàn ìgbà. Wàṣíkúlẹ̀ ọkà ti bí tọ̀hán àti wàkùrùbá. Gbogbo àwa tá a lọ àwọn àsìkò wa láti ṣe ládàá, Ọlọ́run kó gbà á lẹ́sìn. Fàyínà fara bíi tálíkà hùwà fàdí mọ̀ṣúrù. Ẹni tó bá yọ̀ tínú ẹ̀ dùn lórí pé ó gba àwẹ̀ yìí, tó bá yọ̀ nítorí pé ó kí tàràwì, gbogbo iṣẹ́ ládàá tó bá àwẹ̀ tán, ẹni tó bá ṣe tó bá ń yọ̀ torí ẹ̀, ṣẹ̀ríà sọ bẹ́ẹ̀, ṣẹ̀ríà kẹ́niyẹn pé ó kú oríire. Òfin Islam gbà láì pé kó yọ̀, òfin Islam gbà láì pé kó dunnú. Ìdùnnú wa náà là ń dùn yín, Ọlọ́run má sọ di ìbànújẹ́, má jẹ́ ó já sásán. Ọlá tí tóbi Ọlọ́run, ọlọ́lá ilá ilá wà mọ́ fárí bìnẹ́lì ṣàwátì fani yá ti wàlú sùlù alamọ̀tọ́mìlì ají láti fáwọ̀ fárí mọ̀dúnmọ́mù gẹ́gẹ́ mọ̀ṣẹ̀rù. Gbogbo ẹnikẹ́ni tó bá ń yọ̀ nítorí pé ó ra mọ́tò, ẹni tó ń yọ̀ nítorí pé ó kọ́lé, ìdùnnú ni wọ́n ó dá lóòótọ́, ṣùgbọ́n ìdùnnú tí máa tán ni, ìdùnnú tí tán ni, kì í bá ní kúrò láyé. Ẹni bá ní mọ́tò tán bá fi gbé dé sàárè, wọ́n ó gbé mọ́tò padà lé. Gbogbo ohun tá a bá ní a máa fi ilẹ̀ sáyé lọ ní ìdùnnú ẹ̀sìn lójú, ìdùnnú ẹ̀sìn lójú. Ọlọ́run járẹ́sìn ọ̀hún ṣe. Tá a bá sì ṣe, Ọlọ́run kó máa gbà níjọsìn fún wa. Ọlọ́lá ìlà ìlọ́lá. Kùránì sọ pé kúlíbí fátìrì láì wábí rahmatihi wábí záàlì káfálíyà fúra huwa khairu mimma yajma'un. Ọlọ́run ní máa sọ̀rọ̀, ìwọ ànábì mi máa sọ̀rọ̀, ìwọ mùsùlùmí máa sọ̀rọ̀ lórí pé Ọlọ́run dá ẹ lọ́lá, lórí pé Ọlọ́run kẹ́ ẹ. Tán bá ní kí lọ́lá tọ́lọ́run dá ẹ, sọ fún un pé Ọlọ́run ṣe ẹ́ ní èèyàn. Tán bá ní ọlá kí lọ́lọ́run dá ẹ, sọ fún wọn pé Ọlọ́run ṣe mí ní mùsùlùmí. Àwọn méjì yìí, fábísálíkà fálíyà fúrahú, ìjẹ́ mùsùlùmí tó ní kùránì lọ́wọ́, ìjẹ́ mùsùlùmí tó ní Islam lọ́wọ́, huwa khairu mimma yajma'un, ó lórí gbogbo ohun tá a máa kójọ láyé lọ. Torí àwọn mùsùlùmí a kó oríire. Ọlọ́run má gba Islam kúrò lọ́wọ́ wa. Ohun tí bá Islam wa jẹ́, Ọlọ́run má jẹ́ á ṣe é. Islam aṣọ funfun ni ó máa ń dọ̀tí, má jẹ́ Islam wa ó dọ̀tí. Islam wa aṣọ funfun ni ó máa ń kó, má jẹ́ Islam wa ó kóbó. Aṣọ tó bá kóbó wọn kì í wọ́ lọ sóde. Tí Islam ẹ bá kóbó, kò lè wúlò fún ẹ lálìkìyámọ̀. Má jẹ́ Islam wa ó ya, má jẹ́ ó gbó. Ọ̀làlá ìlà ìlàlá. Torí pé òun lá fi bora lọ́run, òun láwọ̀ lọ́run, ló bàṣírí wa lọ́run, òun ló là wá lẹ̀ lọ́wọ́ ọ̀nà. Má jẹ́ Islam wa ó bàjẹ́. Fàáṣà yàmù ṣùkú wa díkìrì. Ẹni ọjọ́ ọpẹ́ ni, ẹni ọjọ́ tá a máa rántí Ọlọ́run ni. Wákìlì wàṣúrùbí wà fìtì. Ẹni ọjọ́ tí a máa jẹ, tá a máa mu tó dáa, a máa jẹun tó dáa tó bófin mu, a máa mu tó dáa tó bófin mu, a máa fi tó dáa, a máa fi sínú. Lẹ́nìí wọ́n ṣe léwọ̀ fún wa pa gbọ́dọ̀ gba àwẹ̀, a gbọ́dọ̀ gba àwẹ̀ lẹ́nìí. Haramu náà gba àwẹ̀ lẹ́nìí, torí pé wọ́n ní làmọ́ fi sáomi yìí mí ní ìrọ́dù ánìdíyá fatiláì azawajal. Ẹnikẹ́ni tó bá gbà àwẹ̀ lẹ́nìí, ó bọ́ lọ́hùn ṣàgídí. Ọlọ́run gba lálejò lẹ́nìí pé òun fẹ́ fún lóúnjẹ, ó lóun ò jẹ. Ẹni tó bá gbà àwẹ̀ lẹ́nìí, Ọlọ́run gba lálejò pé kó wá mu mímu, ó lóun ò mu. Ọlọ́run má já wa ó kọ́ oúnjẹ, Ọlọ́run má jà á kọ́ mímu. Ọlọ́run àlejò tọ́lọ́run fẹ́ ṣe wá lẹ́nìí, ẹni yẹn sọ pé òun ò fẹ́ kọ́lọ́run ṣe òun lálejò. Bọ́lá bá dẹ̀ ṣe wá lálejò, ta lẹ́ni tó máa ṣe wá lálejò? Àlejò Ọlọ́run, ìjà ìṣà ìgbàlejò Ọlọ́run, Ọlọ́run já ṣe é pẹ́. Ọlọ́lá ìlà ìlọ́lá wọ́n mọ ọlọ́pàá amúrí. Ẹni yẹn ó yapa àṣẹ Ọlọ́run. Àìsùn ṣara lìfítàrù fi nípa pé kí ni Ọlọ́run ṣe é lófin pé lẹ́ni ká jẹun lẹ́ni, òfin ni, òfin Islam ló sọ bẹ́ẹ̀. Fàáyínà làmọ́ kádámọ̀ náà sàlá Mọ̀dínà, torí pé ńgbà táwọn bíi dé Mẹ̀dínà, Tó kúrò ní Mẹ́kà, kánà làwọn yàmánì yàrá àbúnà fi hìmọ́. Àwọn èèyàn ọlọ́jọ́ 2 tó máa ń ṣeré, tó máa ń ṣàwàdà, tó máa ń ṣe bí ọdún. Fàkọ́là ànábìwá Muhammad ó sọ fún wọn wípé ìnàlá àkọ́dí abudala kún yá omi ní káyìrámínú wọn. Ó ní Ọlọ́run ti fi ọjọ́ 2, ó ti fi pààrọ̀ iye méjì tẹ́ ẹ̀ ń ṣe yìí. Ọlọ́run fi ọdún 2, ó ti fi pààrọ̀ iye tẹ́ ẹ̀ ń ṣe yìí ní Mẹ̀dínà. Wọ́n ní kí ni ọjọ́ náà? Òun náà ní yamọ̀ fitiri wa yamọ̀ dáadíá. Òun náà ní ọjọ́ tí a bá gbàwẹ̀ tán, tá a parí àwẹ̀ láyà ọ̀nà tó wá dọjọ́ ìní tá a wá ń ṣọdún. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ní ọdún iléyá tá a máa ń pẹran. Àwọn ọdún tiwa nìyẹn. Ó ní kẹta, ìkẹta, òun náà ní ọjọ́ Jímọ̀ tí máa wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ọlọ́run jẹ́ àṣẹ pẹ́. Fàbílà wa azilẹ̀ umma biyomi láàbì wàláwì yaomi dikiri wà ṣukuru wà mọ́kífà wà láfùì. Ọlọ́run pààrọ̀ ọjọ́ yìí, ó ní ká máa lò láti fi ṣeré, láti fi bára wa ṣàwàdà, kínú wa dùn, ká rántí Ọlọ́run, ká dúpẹ́ fọlọ́run, ká foríjì Ọlọ́run, ká foríjì, ká mójúkú Ọlọ́run. Fọ̀fí dúníyà lílímọ́mì nínú sàlọ́sàtọ̀ àyàd. Ọdún 3 níbẹ̀ fún mùsùlùmí lágbàáyé. Ọdún 3 níbẹ̀ fún mùsùlùmí lágbàáyé. Àyàdùkúlẹ̀ ìdì, gbogbo àwọn ọjọ́ yìí ọjọ́ ọdún ni wọ́n yà tí wádà kí wọ́n lè ìbàdá tí mìíràn lè ìbàdá tí lásì mọ́tífìlì Islam. Àwọn ọdún mẹ́tẹ̀ẹ̀ta yóò máa lọ, yóò máa bọ̀, yóò máa wá. Ńgbà tá a bá parí àwọn ìjọsìn kan láà máa ṣe wọ́n, tá a bá parí ìjọsìn kan láà máa ṣe wọ́n, tá a bá parí ìjọsìn kan láà máa ṣe kan nínú ọdún mẹ́tẹ̀ẹ̀ta. Fàyídù yàtọ̀kára kúlù àṣùbí, ọdún kan á máa wá níjọ́ méje méje tá a mọ̀ sí jọ́ mẹ́jọ mẹ́jọ. Wọ́wọ́ yàmùlì júmọ̀, òun náà ní ọjọ́ Jímọ̀. Ẹgbọ́n lọ́n tóbi. Fàáwà ìdùn làṣùbà, òun ní ọdún ọ̀sẹ̀, ọdún ọ̀sọ̀ọ̀sẹ̀, ọdún ọ̀sọ̀ọ̀sẹ̀, weekly festival yóò máa wá. Jàǹdàlá ṣùgbọ́n ya tí bàdà ìsìnkìmọ́lù sára tí mọ̀kútó bá ti fi làṣùbù. Eléyìí ó máa wá tá a bá ti kírun níjọ́ 7 gbáko. A kírun ní ọjọ́ Sátidé márùn-ún, a kírun lẹ́ẹ̀márùn-ún níjọ́ Sunday, a kírun márùn-ún níjọ́ Monday, a kírun márùn-ún níjọ́ Tuesday, a kírun márùn-ún níjọ́ Wednesday, a kírun márùn-ún níjọ́ Àlàmísì. Ó ti pé méje. Tó bá wá di ọjọ́ ẹlẹ́ẹ̀kẹjọ, ká lọ sí Eid, ká fi máàkì ẹ̀. That is the secret behind Juma, secret behind Sọlátùl Juma. Àṣírí tó ń bẹ fún ìrun Júmọ̀ nìyẹn. A dúró, wọ́n ké útúbà, wọ́n fi irun mẹ́rin, wọ́n fi kí méjì fún wa. Ọjọ́ náà a wọṣọ ńlá, a lo perfume. Ànábì wa ló sọ bẹ́ẹ̀ pé kí ọkùnrin ó lo perfume ìyàwó ẹ̀. Bánábì ṣe sọ nìyẹn o, torí pé obìnrin ní máa lo perfume, obìnrin ló mọ̀ nípa ìjù náà ṣe ṣàfihàn ẹ̀ sọ́dọ̀ ìyàwó wa pé ẹ lọ múnú perfume tí ìyàwó yín lò fún yín nú ilé, ẹ lọ múnú ẹ̀ kẹ́ ẹ lò, kẹ́ ẹ wá sí ìdì àbí kẹ́ ẹ wá sí jímọ̀ níjọ́ mẹ́jọ mẹ́jọ. Òun náà pè ní àṣùbù ìjọ méje méje nínú Islam. Torí ẹ̀ fáínàlá azàwájá aláfaradà alálí mùsùlùmí náà fi kúlì yàwó mi wà lẹ́yìn láti khamsalawat, nítorí pé Ọlọ́run ṣe lọ́yàn fún mùsùlùmí. Mùsùlùmí tó bá ní gbàgbọ́ sí ìgbéǹde lẹ́yìn ikú, kó máa kírun lẹ́ẹ̀márùn lójúmọ́ tó gbọ́dọ̀ já létí. Faisat kamala mùsùlùmí náà sàlàwàtì àṣùbù, tí mùsùlùmí bá parí ìrun níjọ́ méje, já ayá òmìnir júmọ̀ yóò wá níjọ́ jímọ̀. Adàlíjà alàláwò rí ìdálẹ̀ àṣùbù tí Ọlọ́run ṣe ní ọdún ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹgbọ́n lọ́run tóbi. Ọdún ọ̀sọ̀ọ̀sẹ̀ wá ṣàlàáfíà sọ̀látò razima, ó wá ní kẹ́ ẹ máa kírun kan tó jẹ́ ìrun ńlá. Yẹtàmíwìlá ha mùsùlùmí náà, táwọn mùsùlùmí ó péjọ, wọ́n yàtọ̀ bọ́kùwá òtùbátánì, wọ́n ó ké òtúbà méjì taitamilani alhamdulilah wa sana alẹ́. Nínú útúbà yẹn, ọpẹ́ wà ń bẹ, ẹ̀yìn Ọlọ́run wà ń bẹ, wọ́n ṣe àdàtò làwùbí wàdàníyàtì. Lẹ́yìn náà, ìjẹ́rìí pé ìkànṣe lọ́lọ́run ó wà ní útúbà yẹn. Wọ́n náà bí sàlọ́sàn bíi sálà á jẹ́rìí pé ànábà mọ́sá sálàm Ọlọ́run ló rán níṣẹ́. Ohun tó wà ní kútúbà tá a ṣe nìyẹn. Wẹ̀sítàmìlá ní aláwáṣí wàtẹ̀síkìrì, á ṣe wáàsí nínú ẹ̀, á jágbe mọ́ra wa nínú ẹ̀ pé ká bẹ̀rù Ọlọ́run, á sì rántí Ọlọ́run nínú ẹ̀. Kàmánà yájúmọ́ tó wà ní yamọ̀lẹ́sí akímọ̀lá fi ilẹ̀ kálíkù fi wà kólíkọ̀ Adam. Wọ́n níjọ́ yẹn ni ọjọ́ tọ́lọ́run dá babaláwa náà bí Adam, ìyẹn ọjọ́ Jímọ̀. Olóòrùn babaláwa náà bí Adam, Ọjọ́ yẹn lọ́lọ́run parí ìṣẹ̀dá rẹ̀ wàdúkúrì jánà. Ọjọ́ yẹn lọ́lọ́run ní kó wà lìjọ́ náà wọ́n rí ju mínú. Ọjọ́ yẹn ni wọ́n ní kó jáde ńbẹ̀. Wà fi ìtàkùn sáàt. Ọjọ́ yẹn láyé máa parẹ́. Wàtàntà ìdúníyá, ayé ò dópin jọ́ náà. Tó bá dé àyájọ́ ọjọ́ Jímọ̀, ìgbéǹde àdìkíámọ̀ náà á dé. Ẹgbọ́n lọ́n tóbi. Fọwọ́ yàmú yẹ tàmí fi àsọ wọ́n yẹ tàmí lọ́la fàdọ́ yìí wàkọ̀dé àṣọ lọ́wọ́ bí àṣàlì Umar wà fúdọ́lù mi ní anihu Umar kọ́bílà. Ṣẹ́ẹ́rì ọjọ́ Jímọ̀ wà nínú ìjọ tọ́lọ́run fi pọ́n àwọn ìjà ànábì lé, tá a fi ju àwọn ìjọ tó kù lọ. Wàhùwà ìdílé akimalu salawati mọ̀kútùbátà láti yarukú nisani mina arkan Islam. Òun ní a máa fi máàkì irun ẹ̀ márùn tá a kí lójúmọ́ fọ́sẹ̀ kan tó ń jẹ́ òpó kejì inú ẹ̀sìn wa. Bali hiya ansamu arkani Islam bada shahadatain. Irun wákàtí márùn-ún ó ní òpó tó tóbi jù lẹ́yìn ìgbà tá a bá ti gbà pé la ilaha illallah Muhammadu Rasulullah, irun ló tóbi jù. Ẹ wo ohun tí àwọn àfa sámọ̀ ní àwọn àfa ọmọogun èṣù tí wọ́n gbé jáde, tí wọ́n sọ pé ẹni tó bá ń ṣe menstruation kó gbà àwẹ̀. Wèrè ló kọlù wọn o, wọ́n ya wèrè ní o, wọ́n ya wèrè ní o. Ó yẹ kó mọ̀ wípé ẹni tó bá ń ṣe menstruation kò lè kírun kó ní. Ẹni tó bá ń ṣe menses kò lè kírun kó ní. Báwo lẹni tó dẹ̀ lè ṣe kírun kó ní ṣe máa láwẹ̀? Ẹ ń gbọ́ ni, ńgbà tó ò lè kírun kó ní ládá, báwo ló ṣe máa kírun? Báwo ló ṣe máa gba àwẹ̀ tó dẹ̀ máa ń ládá? Wọ́n ti ẹ̀sẹ̀ǹtì ẹni tó bá ń ṣe menstruation pé kó má kírun o. Báwo ló dẹ̀ ṣe máa gbà àwẹ̀ tó máa ṣe kíni tó máa wá ní? Ọlọ́run kó ṣàánú fún wa. Ẹni tó bá ń ṣe menstruation, èèwọ̀ ni, kò gbọ́dọ̀ tàwáàfù. Tó bá lọ ṣe hajj, kò gbọ́dọ̀ tàwáàfù, kò ní sàṣàfà sí mọ́rúwà, yóò lọ Sáràfà. Ìdí tó ń fi ní kó lọ Sáràfà ni pé Àràfà yẹn ó tún dọdún míì kémi tó wá, ṣùgbọ́n kò ní kírun ńbẹ̀, yóò kàn wá ńbẹ̀ náà ni. Irú èní yìí ń sìn, àwọn obìnrin lẹ́tọ̀ọ́ láti wá síbí. Obìnrin tó ń ṣe menstruation lẹ́tọ̀ọ́, ó lẹ́tọ̀ọ́ láti wá síbí. Ìta ló máa dúró sí, kò ní wọlé. Ẹni tó bá síìkì, tó bá ní àlà tí ara ẹ̀ bá le díẹ̀, kán gbé sínú mọ́tò kó wá síbí, kó dúró síta. Ohun tó fi ẹ̀sìn wá sọ nìyẹn. Ọlọ́run jẹ́ àṣẹ é pẹ́. Ẹ̀sìn yìí wọ́n máa ń kọ́ ni, ẹni tó bá kọ́ ni yóò mọ̀. Kíkọ́ ni mọ̀, àìfagídí ṣe. Ọlọ́run má ṣàfiyé wa. Àwa tí a sì mọ̀ díẹ̀díẹ̀, Ọlọ́run jẹ́ a máa júwe ẹ̀ fáwọn tí ò mọ̀. Ibẹ̀ lórí wá wà. Ọlọ́run jẹ́ àṣẹ pẹ́. Wáídùl fitiri, ọdún èní alimubarak, ọdún alálùbáríkà, ayé tí ìbàdàn ìsìnkú sọmú ṣáàrì, òun ò máa wá nígbà tá a bá bọ̀ ẹ̀ṣẹ̀ Ramadan, tá a bá parí Ramadan. Yàrá lọ́hù rúknà rọ́bìn mẹ́àkà ní Islam, ó ní òpó ẹlẹ́ẹ̀kẹ́ nínú ẹ̀sìn wa. Bàdà mọ́sàkámùlà mùsùlùmí náà sí àwọn ṣàrìhìm mọ́fúrúdù aléhìm. Lẹ́yìn ìgbà tá a bá gbà àwẹ̀ yìí, àwẹ̀ tọ́lọ́run ṣe lọ́rùn lé wa lórí, tá a bá gbà á, tó bá di lọ́jọ́ ìní, ká wá sí ìdì. Wàsàjábù mínàlá ìmọ̀kífúrátù wà ní tìkú mínà náà. Tá a bá gbà àwẹ̀ yìí dáadáa, túláàsì ni Ọlọ́run lóun á dáríjì wá. Tá a bá gbà àwẹ̀ yìí dáadáa, túláàsì ni Ọlọ́run lóun á yọ ọkùn iná kò lọ́rùn wa. Fàyínà sí àmọ́ yakuru lọ́hùn bìhí mọ́mọ́dọ́ mínà dùnúb. Àwọn ẹ̀ṣẹ̀ kéèké tá a bá ṣẹ̀, tá a bá gbà wáyé dáadáa, Ọlọ́run lóun á parẹ́ wa. Ákìrú tí kò mí náà ètò gbẹ̀yẹ ni pé wọ́n sọ wá dọ́mọ àdìjọ́ náà. Wọn àmọ́ sakmiluhu ṣára Allahu ta'ala akúbà orídà. Lẹ́yìn náà tá a bá parí ẹ̀, Ọlọ́run ká wá sí ìdì. Yẹtẹ̀mí una fi yàrá ṣukuru ilá, ká wá péjọ, kájọ dúpẹ́ fọlọ́run. Gbogbo ìyẹn ni mọ̀sán náà ń ṣe lẹ́nìí àjọ ní gbogbo mùsùlùmí lágbàáyé. Ọlọ́run má ṣe láṣẹ mọ́. Wàdíkìrú arọ́wọ́ tí Ọlọ́run bí lẹ́nìí, Ọlọ́run má ṣe láṣẹ mọ́. Wàtẹ̀kìbírù agbọ́lọ́run tóbi lẹ́nìí, Ọlọ́run má ṣe láṣẹ mọ́. Àlámọ́dá àwọn làwọn, nítorí pé mùsùlùmí lágbàáyé, Ọlọ́run ní kí mùsùlùmí náà kó máa bẹ ní mọ̀sán. Adúpẹ́ fọlọ́run. Tiwa ò yàtọ̀, ẹ jẹ́ àṣà alihamudulilá. Tiwa ò yàtọ̀, mùsùlùmí ni wá. Ọlọ́run kó gbà lẹ́sìn fún wa.
Iṣẹ́ àwọn mùsùlùmí ni pé iṣẹ́ tá a ti ń ṣe lọ láti bí 30 ọjọ́, tá à ń kírun, tá à ń sá fún ẹ̀ṣẹ̀, tá à ń ṣe dáadáa, ká túnbọ̀ tẹra mọ́, torí pé ńgbà tí à ń ṣe eléyìí, àwùjọ lálàáfíà, ká má padà síbi àwọn ìbàjẹ́ tá a kọ̀ sílẹ̀ nígbà tí à ń gbàwẹ̀.
Imam has been teaching us since, and he has continued teaching us. We've gained a lot. For instance, how we should be helping others, how we should observe our salat and be dedicated without mixing anything with the worshiping of God.
We should not worship idols in addition to the Islamic religion. And there are some alphas that we cannot even call Babalawo alphas, that they should not be patronized, that our own worship should be pure Islamic religion.
Bẹ́ẹ̀ ni pé wọ́n ní ká máa ṣe dáadáa, ká máa ran ara ẹni lọ́wọ́, ká máa yan sàká ní ìgbà gbogbo, ká dẹ̀ yọ ṣe sádàkà fún àwọn aláìní. Ẹ̀kọ́ tó kọ́ wa nìyẹn.
We want Muslims worldwide to continue in their faith and remain loyal to the Almighty Allah, the creator of heaven and earth and all that contained therein. So it's the only person is the creator. So our allegiance must be to Almighty Allah and the Prophet Muhammad sallallahu alaihi wasallam as his prophet and messenger.
It's a very happiest day for us. It's not easy to fast for 29 to 30 days. So we thank God that today is a very special day for us. And to every Muslim on earth, it is a taboo for any Muslim to fast today because today is first of Shawwal. So we don't meant to fast today. We know the essence of Ramadan and the reward in it. So, you know, when the month of Ramadan is approaching, people will be saying, "Yeah, Ramadan is coming, Ramadan is coming." Like, it should not come. Now when it's about to go again, because of the blessings that we will see, a lot of things that we will see there. Because any one good deed that you do in Ramadan, Allah will make it like 10 times for you. Shey you get? So we won't be happy for it to go again. Shey you get? So that's it.
I am praying for Almighty Allah to let us have peace. Nothing but peace globally. Peace, because there are wars among the Muslim community all over the world. But we want peace. And nobody can give us peace unless Almighty Allah, the creator of heaven and earth. So I'm praying we should have peace, we need peace.